Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlàyé òsì gbà wà tó gbogbo bẹ́ẹ̀sì oníṣìlẹ̀ torí ẹ̀yin méjèèjì ẹ̀mọ́ àgbàdo láti máa gbọ́dún ṣe òfin wàhálà òwe bàbá oko ọ̀rẹ́ bá sí àbáta àwọn ojú wa ojú ọjọ́ àwọn ọmọ rẹ̀ òun ló pọ̀ wọn, òun ló pọ̀ wọn, òun làgbà, òun ní bàbá, òun ló tọ́ wọn, òun ló pọ̀ wọn láàárín padà àwọn oṣù bàbá tó wà ló sọ̀rọ̀ òun ṣe wọn lọ. Lọ sílẹ̀ àwọn òjò. Aláyọ̀ aláyọ̀ síta aláyọ̀ síta ṣòro aláyọ̀ aláyọ̀ síta aláyọ̀ síta ọkọ̀ lójúlé aláyọ̀ síta aláyọ̀ síta ṣòro ògiri ojú ló bẹ̀rẹ̀ yẹn. Ògiri ojú ló bẹ̀rẹ̀ yẹn. Bó ṣe ń dìjà lọ láì ṣayú láì ṣàgbọ́mú ìpinnu ọmọ fẹ́lẹ́ àjẹ́ sọ̀rọ̀ ìdúró ojú mi òrẹ́ ní ìbá sọ bá a sí àgbà ìjọba ní. Bó ṣe wọ́n tí mi ò ṣe onídàájọ́ olórí bá a sí tèrè ìmọ̀láwò ìdákájẹ́. Àánú ni mo rí gbà ní sọ́tàrà owó lọ́wọ́ lókè aláwọ̀ iṣẹ́ mímọ̀ ṣe. Aláwọ̀ sígbà òṣèlú ọ̀gá yẹn ọ̀rọ̀ máa gbọ́ ẹsẹ̀ tí ẹ̀rọ ẹ̀mọ́ ṣe. Òun kọ́ni aláṣẹ kílá TV aláṣẹ kílá TV níbi ẹ̀sìn ìmọ̀ṣẹ́. Òjò kálẹ̀ òjò wọn. Alípa sẹ́gun wọn. Ọmọ ọmọ pẹ́. Ìṣirò bẹ́ẹ̀ òun láwọn ṣe làwọn àgbà òun lẹ́ta. Ọlọ́run láyé akínyìn ló kàn án sọ̀rọ̀. Ọkọ̀ bẹ̀ta mọ́dúnfọ̀ ọmọ ìyá tíṣà aláàfin akẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ ọ̀gá ńlá. Òṣèré ọmọ mi alábí láàbàtà àbúrò ṣe òkú àdúró tí ìgboro nọ́ọ̀sì. Ọmọ ẹbí wọ́n ti oṣù ní ìrìn kan. Ọmọ ẹbí wọ́n ti ilé ọ̀sẹ̀ ní ìyá ṣẹlẹ̀ o. Ẹ̀kú àdúró tí ìgboro Lagos ló ní báwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Oore dájú fún yín. Ọlọ́run ló bá lẹ́sàn-án bá sọ̀rọ̀. Òun ò lè sọ́jọ́ láàbàdà àtúnṣe kan dúpẹ́. Ọlọ́run ló ti ní. Ó ṣe ní ẹ̀wọ̀n tó. Ìyá náà rẹ̀ bò. Ìyá rẹ̀ sọ́bò. Ìyá náà rẹ̀ bò.
Sùkú ẹ̀kú adóòtú ìjọba ẹ̀kú adóòtú ẹ̀kú aláàbòbọ̀ ẹ̀kú adóòtú owó ṣẹlẹ̀ máa dúró àpò ẹ̀ náà ó tún wọ́n ṣe é ní ìlú ẹ̀rọ tí wọ́n ṣe é ní ìlú ó tí wọ́n ṣe é ní ìlú ó tí wọ́n ṣe é ní ìlú. Okú kárẹ̀ yóò ní ọ̀tún ńlá ọ̀tún ńlá ti ìfẹ́ bàbá tàbíbá ọgbọ́n tó ìyó ọ̀rẹ́ sáà ó sáà ló máa ọ̀rọ̀ ṣe wọn tó. Ó ti ní ọ̀sẹ̀ ní ìlú. Òkúta ẹ̀rọ yọ̀ọ́ máa ṣe ọ̀rọ̀ ìlú ọ̀mọdé ọ̀rọ̀ bàtàkà owó bàbá bílà lóde bá kúrò ẹ̀ẹ́dẹ̀ṣọ́. Ó ti ní ọ̀sẹ̀ ìlú. Yọ̀sàdé káyọ̀ ṣe mi òbí lọ́sí mi òṣè. Jọ̀gbẹ́dẹ́ jọ̀gbẹ́dẹ́ wọ́n ti ní ọ̀sẹ̀ mi òbí fún náà ó máa sọ. Ìyàwó ọ̀sẹ̀ mi òbí náà ó gbé. Tó tó bá mọ̀ lè ká àlàfo ọmọ àlàfo ọba ọmọ àlàfo. Ọ̀sẹ̀ mi ò ó ti ní ọ̀sẹ̀ mọ̀ ọ́. Mo bàbá ayé ọlọ́run àyè. Ìyá ọmọ bá ṣàkóso ìwọ́n ọ̀gbọ̀n tó lọ́mọ. Àwọn àgbà pípà láàbà àgbà. Ẹjọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọkọ̀ orí ìwọ̀n ọ̀gbọ̀n láti máa wọlé àṣàbí. Yẹtúndé ní ìgbẹ́bẹ̀ ọ̀gbọ̀n ìfẹ́ni tí wọ́n tán. Jẹ́nu sí mọ́nì, jẹ́nu sẹ́ni tí, ẹni tí tó bá ti bó wá. Jẹ́nu sí pé bọ́ọ̀lù tí ní wọ́n àgbàdà ọ̀jọ́ ìwé tó lọ. Ó ní wọn náà wá yìí. Àṣà bí abẹ́rẹ́ ọ̀jọ́ ìwé tó. Ọmọ ìṣílẹ̀ èdè ìdáṣe. Ìṣílẹ̀ èdè ìdáṣe. Ìṣílẹ̀ èdè ìdáṣe. Ìṣílẹ̀ èdè ìṣílẹ̀ èdè ìdáṣe. Ìṣílẹ̀ èdè ìdáṣe. Dáṣe ọjọ́ congratulations. Ilé tuntun èyí ìdílé ẹsẹ̀ tó dúró. Ìwà àṣẹ lórí ìdílé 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 ìdílé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.